Ẹ̀yin tèmi nílé lóko àti níbikíbi tí ẹ ti ń wò mí, orúkọ mi ni Táyélolú Èjìrẹ́ Aráàṣokùn, ọmọ Ẹdun tí ń ṣeré orí igi. Ẹ káàbọ̀ sórí YouTube channel mi, Ẹdúnjọbí Ọmọ Yorùbá, níbi tí a ti ń sọ̀rọ̀ nípa àṣà, ìṣe àti ìwà Yorùbá, èdè àti ohun tó ta kókó, ọ̀rọ̀ ìjìnlẹ̀, òwe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí, ohun tí a fẹ́ sọ̀rọ̀ yìí lórí ni ìtàn apanilẹ́rìn kékeré tí mo pè ní apanilẹ́rìn kékeré, nítorí pé ìtàn náà ó panilẹ́rìn púpọ̀, ṣùgbọ́n ó kún fún ọgbọ́n àti òye lọ́pọ̀lọpọ̀. Arákùnrin kan ni ó wà ní ayé àtijọ́ tí a mọ̀ sí Àjàdí. Àjàdí jẹ́ ọmọ bàbá olówó kan tí bàbá rẹ̀ ní ogúnlọ́gọ̀ ẹrú. Ó ní ilé, ó ní ẹrú, ó lẹ́ṣin, ó ní ohun mèremère tí ènìyàn ní. Bàbá yìí lówó ju ọba ìlú lọ. Èèyàn jàǹkànjàǹkàn ni ní àárín ìlú. Àjàdí jẹ́ ọmọ tí kò mójú kò mọ́ra. Ó jẹ́ alára kíkan ọmọ. Ó jẹ́ ọmọ tí kò bìkítà bóyá àgbàlagbà ni tàbí ọmọdé ni. Ó jẹ́ ọmọ tí ó ní ìwà ìpáǹle lọ́wọ́. Ó jẹ́ ọmọ tí ó máa ń fi ọlá bàbá rẹ̀ fẹlá wípé èmi náà ni, bàbá mi ló ní báyìí, bàbá mi ló ní báyìí. Àjàdí wá pe bàbá rẹ̀ ní ọjọ́ kan, ó ní, "Bàbá mi." Bàbá sì dáhùn, ó ní, "Ó Àjàdí." "Bàbá mi, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ fi tó yín létí o. Ẹ jẹ́ ká ka ẹrú tó wà nínú ọgbà wa." Bàbá yìí wò pé Àjàdí á ti wá ka ẹrú, kíka ẹrú tí wá jẹ́. Àjàdí ní, "A máa kà á ni. Mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn, àwọn lọ́balọ́ba, àwọn èèyàn jàǹkànjàǹkàn kọ́ mọ̀ wípé bàbá mi ní ogunlọ́gọ̀ ẹrú. Mo fẹ́ ká ka ọkùnrin, ká ka obìnrin, ká ka ọmọdé, ká ka ṣẹ́ẹ̀dì." Bàbá yìí wá sọ wípé ó dáa wípé à á kà wọ́n, nítorí wípé bàbá yìí fẹ́ràn Àjàdí tó bẹ́ẹ̀ gẹ́, kò ń fẹ́ ba inú rẹ̀ jẹ́. Ṣùgbọ́n bàbá yìí wá sọ fún Àjàdí pé ṣó ti rò ó dáadáa, nítorí wípé a kì í ka ẹrú ní ilẹ̀ Yorùbá, kó má lọ jẹ́ ohun tó kò ní dùn mọ́ wọn nínú, ohun tó máa bà wọ́n ní ọkàn jẹ́. Àjàdí ní rárá o, àfi lá á ka ẹrú ni. Báyìí ni bàbá náà ń ṣe gbà sí Àjàdí lẹ́nu tó ní tó bá ti di ní ọjọ́rọ̀ lónìí o, bá mi sọ fún gbogbo ẹrú mi nílé lóko kí wọ́n darí wálé wípé a fẹ́ ka ẹrú. Àwọn ẹrú náà sì péjọ. Bàbá náà sì wá kà á ní gbàgede rẹ̀ nìkan. Ó pe àwọn lọ́balọ́ba, ó pe àwọn èèyàn jàǹkànjàǹkàn, ó pe aráàlú, ó pe ọmọdé, ó pe àgbàlagbà. Ó ní, "Lónìí o, mo fẹ́ ka ẹrú mi, gbogbo yín ẹ máa bọ̀." Àwọn ènìyàn péjọ sí ibi tí wọ́n ti fẹ́ ka ẹrú. Wọ́n jókòó, wọ́n wo ìgbà tí wọ́n fẹ́ ka ẹrú. Ẹ̀yin tèmi, nígbà tí ó di àkókò tí ẹlẹ́rú ń kẹrú, tí ẹnì kíní wá, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n ti wá, tí wọ́n ti fira hàn pé ẹrú bàbá ni wọ́n jẹ́, gbogbo wọn ka ara wọn, ó tán. Nígbà tí wọ́n ka ẹrú yìí, tí gbogbo wọn sì ka ara wọn tán, bàbá yìí wá sọ̀rọ̀, ó ní, "À, ẹ̀yin tèmi, ẹ ṣé pé mo pè yín pé ẹ wá o. Nísìnyí tí mo ti ka ẹrú mi, tí mo ti mọye tí wọ́n jẹ́, ó wá ku ẹnìkan nínú àwọn tí ó wà níbí báyìí tí kò tíì jáde, ṣùgbọ́n ẹrú mi ni." Àwọn èèyàn wá wò pé, "Kí ló ṣẹlẹ̀ bàbá? Gbogbo wọn ló ti jáde, àbí ta ló tún kù?" Bàbá náà bá nàka sí Àjàdí, ó ní, "Àjàdí, ẹrú mi ni ọ́." Bàbá ní, "Àjàdí, ẹrú mi ni ọ́." Àjàdí ní, "Bàbá, mo ti á jẹ́rú yín, èmi kì í ṣẹ́rú yín o." Bàbá náà wá sọ̀tọ̀ fún, nítorí pé kí ni, bí ọmọdé bá kọyán àná, àwọn àgbà sì fi tàn balẹ̀. Bàbá wa sọ fún pé ọmọ ẹrú òun obìnrin ni, wípé ojú ń pọ̀ òun àti ìyàwó òun, wọn ò tí ì bímọ ní ìgbà náà. Wọ́n wá gba ọmọ náà pé kán gbà á tọ́, tí àwọn òyìnbó olóyìnbó ń pè ní adoption. Wọ́n wá gba ọmọ náà tọ́ wípé, à, jẹ́ kí n gba ọmọ yìí o, màmá ṣe bàbá fún kò. Bàbá ò sì fi hùwà fún ẹnìkan pé kì í ṣe òun ló ní. Bàbá náà wá sọ fún pé ṣebí ìwọ ló mú ìmọ̀ràn wá pé ká ka ẹrú, nítorí náà o gbúdọ̀ mọra rẹ ní ẹrú o. Àjàdí sunkún kíkorò, àwọn ènìyàn pariwo, wọ́n bá kẹ́dùn, ṣùgbọ́n Ẹ̀pọ̀n ò bọ́ ọmọyẹ mọ́, ọmọyẹ ti rìn ìhòhò wọjà. Kí wá ní ìtàn yìí, kí ló kọ́ wa? Ó kọ́ wa wípé kí a máa ṣọ́ ọ̀rọ̀ tí a bá máa máa sọ, nítorí pé kí ni èèyàn tí à ń sọ ọ̀rọ̀ náà sí, àmọ́ bóyá ó máa bí nínú àbí kò ní bí nínú. Ká má kọ̀ wà ṣákálá, ká máa ro tènìyàn mọ́ titi wa, ká sì máa rò ó wípé ohun gbogbo lè yí padà. Bẹ́ẹ̀ ni, ká tó sọ òkò sọ́jà, ká kọ́kọ́ wò bóyá kò sí aráalé ẹni níbẹ̀. Ká sì máa wò pé àtẹrú àtọmọ, èèyàn kan náà ló bí gbogbo wọn, bá ti bẹ́rú la ti bọ́mọ. Ká máa ṣọ́ ọ̀rọ̀ sọ. Ẹ ṣeun gan ni o. Mo lérò pé ẹ ti kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì kan nínú ìtàn kékeré tí a ṣẹ̀ṣẹ̀ sọ parí yìí. Tó bá tún wá ní nǹkan míì tí ẹ kọ́ nínú ìtàn yìí, ẹ bá mi fi sí comment section. Tó bá sì ní ìbéèrè àti ọ̀rọ̀ ìyànjú tí ẹ fẹ́ gbà wá, ẹ bá mi fi sí comment section. Gbogbo ẹ̀ ni a máa ṣe àtúpalẹ̀ rẹ̀. Èmi ọmọ yín náà ni Ẹdúnjọbí, ọmọ Yorùbá, Táyélolú Èjìrẹ́ ará Àṣokùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi, ọmọ tó yàtọ̀ tó ń ṣeré ilẹ̀ ẹlẹ̀. Ẹ ṣeun gan ni o. Ire o,